Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ti rí ẹ white náà, ẹ bóyá make sense. Ṣe ti rí bóyá ta lẹ́nu? Mi jẹ́ fún yín níṣà o. Bí ẹ wá pààkì. Ẹnìkan náà lè ní méjèèjì. Iye ló yẹ pé 5 years nínú ẹ̀pọ̀ náà fẹ́.
Five.
Ẹ̀ wọ́n ti ṣe síbẹ̀ tó bá ti fi factory park yẹn. Àrímálè lọ làwọn aṣọ ìyàwó padà sẹ́yìn. Kò sẹ́ni tó máa rí tó máa náà fẹ́ kúrò. Ìwọ náà wò nà. Ó máa lóore máa ló fẹ́ kúrò níbo kò jọ́ láké. Ọlọ́run kò jọ́ lóko. Síàm yé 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 yé, ó ta lẹ́nu ló ń jẹ́ bẹ́ẹ̀. Yé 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 yé, ó dùn bàjẹ́. Ẹ wò ó, ẹ̀yin dadi, àwọn atúnfì tó kún wọ̀nyí tó bá yá. See the blue. Ẹ̀rí tó ṣó àwọn kọ́lẹ̀. Eléyìí ń ṣe pé ó change colour, ó ṣó ẹ̀ dáadáa. Mi ò ránṣẹ́ ò gbé síbẹ̀ padà o. Gbé síbẹ̀ kó káwọn aṣọ yẹn padà síbẹ̀ o. Bí ẹ̀dẹ̀ wá nídìí voile fún wọn pé Ìyá Ìbàdàn ẹ̀ ní white foil tó ta ẹnu. Ìyá Ìbàdàn ẹ̀ ní white foil tó dùn. Mo ní mo jẹ dòdò ẹ̀, ṣé wọn náà jẹ́? Wàláì Austria lélẹ̀ ó ti rí 350. Mo ń ṣe sales Christmas bonanza 200,000. 200,000 Christmas bonanza. Wọn náà wò náà. Did I need to tell you this? Obìnrin wọ, ọkùnrin lè wọ̀. Daddy, mummy, yéè, mummy, daddy, ẹ̀dá kan gbà mí láàyè ẹni rà. Ẹ̀yin náà rí daddy báyìí máa ń ká foil wá ní. Ẹ ti rí báyìí máa ń ka wá rè. Mummy, daddy, yéè, ẹ daddy, mummy, ẹ̀dá general. Ṣe ti rí? Ó ta lẹ́nu. 350 di 200. Yá mú tiẹ̀ o, tètè máa bọ̀. Yá mú tiẹ̀ lálọ́ọ̀nù ẹ̀nà yìí o. Yá mú tiẹ̀, yá mú tiẹ̀, yá mú tiẹ̀, bẹ̀rẹ̀ mọ́lẹ̀, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ṣá tiẹ̀. Mi ò ṣe kò gbà o. Mo ti ń lọ sí ìlú mi, àwòṣíropó òyìnbó ń lọ lẹ́kọ̀ọ́ owó mọ́tò. Ó yá, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Gbogbo kọ́lọ̀ aṣọ yìí ló wà o. Ẹ bá mi gbé sókè, ẹ gbé sókè, ẹ gbé sílẹ̀, ẹ gbé sókè. Ẹgẹ mọ̀ pàǹtí kẹmi rà aṣọ ìyá California náà rà 120 ni, ó ti di 70,000. 120 mo ta last, ó ti di 70, ó ti di 70, ó ti di 70, ó ti di 70,000. 120 ti di 70,000. 120 ó ti di 70. Má jọ ròyìn fún ẹ, má padà wá ra 120. Ó ti epo ta lẹ́nu, ó ti di 70, 120. Ah, ó dùn bàjẹ́, ó dùn tó, ó ti dùn jù, mi ò ṣe kò gbà. Àwọn èèyàn tún ya kíní screen, ó tún black, ó máa ga o. Àwọn síbi láì nínú ṣàìtọ́ni ọ̀jìn mi. Ọba tó ní kẹ́ni gẹ́, jọ̀wọ́ dákun máa jẹ́ ojú òtí wá. Thirty 60,000 lọ́pàá márùn-ún, no more hundred, 60,000. Christmas bonanza, Christmas bonanza, 100,000. Ṣe ti rí pé iye tí mo fẹ́ tà nìyẹn, 60,000, no more hundred, 60,000, no more hundred.
Oya oya, aago mélòó ló lù? Hello? Ẹ kálẹ́ o, sister mi. A ní 15 years. Ẹni di 20 mélòó la ní? Ọmọ bó ọjọ́ tó lọ wá. Ṣé pé 20 yards? Ok, ó pé. A ní kódà gan tèèyàn mẹ́fà la ní. 30 la ní. A ní 30 yards. 15 15. Mélòó lẹ fẹ́? 20 àbí? Ok. Ọ̀dà. Ẹ máa yà á fún yín sí gbèsè ìbàjẹ́ kí yà á fún yín. Ẹ yẹ jẹ́ ìyá sí yín. Ẹ jẹ́ ìyá sí yín báyìí. Ṣé fóònù mi fẹ́ kú ni? Àbó fẹ́ lọlé pátápátá? Bàbá tó ní ìjẹ́ ní pé ẹ nǹkan tó lọ́ọ́ yà sí mi jọ kò ṣó. Gèlè náà yà sí mi. Ìgbà mi tí gba gèlè tí kí lórúkọ gèlè tí mo ra yẹn? Gèlè ace. Àti Yétúndé, ọjà yín wà nínú. Gbogbo ọjà yín yẹn ó wà ní Sùúrùlérè mà. Ó wà ní Sùúrùlérè. 70,000 ni mo pè o.
Bẹ́ẹ̀.
Sister, 70,000 yìí náà confirm lórí fóònù. 70,000, the other one ní 60,000. Mo ní 60,000 ní the second one. Mo ní 60,000 tí mo fi wọ̀n lẹ́yìn yẹn dà. Bá a mú wá kọ́ lè mọ̀ pé ó yàtọ̀ síra wọn. Ó yá, put it down. Wájú ní 60,000 ló fẹ́ gbé sí ìbà. Kí ló tó máa ń gbọ̀n kiri náà? Look at this. Aṣọ yẹn bá ẹ bó ṣe funfun. Ẹ bó ṣe funfun. Ó funfun. Bá ní ó funfun. Ó white. Snow white. This is what we call snow white. Ṣé ti rí? 150 ni ó ti di 75. 150 ó ti di 75. Ṣé ti rí? Snow white gangan. Òun lélẹ̀. Ṣé rí? Snow white. Ṣé ti rí? 150 ó ti di 75. Wọ́n sì fẹ́ decide ìfẹ́fẹ́ mu gbé sílẹ̀ náà. Àti ọtí ẹ̀bùn ṣe ya ní 60 yẹn lọ́sàn-án. Wọ́n fẹ́ wọ́n lè change, wọ́n lè fẹ́ change mind wọn. Bẹ́ẹ̀ni, 75,000. Ìyá Ìbàdàn ń ṣe ṣéèṣì ń lọlé o. Gbogbo àlà ń lọlé ọdún. Mo fẹ́ pa ṣíkìn o. Mo fẹ́ pa ṣíkìn, ẹ̀ ṣàánú ajé o. Ṣe ti rí?
For 75,000. Ah, no doubt. Ọmọ ọmọ, no be say something o, no be say something. Eléyìí wà ńlẹ̀, ẹni aṣọ bí èèyàn 30 wà ó ní 60,000, no more hundred, 60,000. 30, 60,000. Ẹ̀rí bóyá ta lẹ́nu, ṣẹ́rí bó ṣe dùn. À ń pa ṣáàtì the next 20 minutes. Ṣẹ́rí bó ṣe dùn, 60,000 ni mo ta. Ṣẹ́yìn náà ti rí, ẹ wo dáadáa, ẹ wo, ẹ lè rí rambo mi. No other place, no other place like Ìyá Ìbàdàn. If it's not Ìyá Ìbàdàn, it's not original. Èmi na èmi gangan original. Àrà tí mo bá dá, originator àrà tí mo bá dá ni mí. Ẹ ti rí, mo ń ṣe sales o, Christmas sales tó ta lẹ́nu. Ta ni ò bá mi raṣọ yìí? Wọ́n ra 150, wọ́n ra 120, wọ́n ra 100. Mo ti ń tà 60,000 ni mo ń ṣe sales. Ṣe ti 60,000? You see am, is dùn, is ta lẹ́nu. Bá ń gbọ́ is dùn, is ta lẹ́nu. Ó dùn gangan, ó dùn fún mi gangan, ó rùn fún mi gangan. Ẹ̀yin mọ́tọ̀ tán, ó dùn fún mi gangan gangan gangan, ó dùn fún mi gangan, ó rùn fún mi gangan, ó rùn fún mi gangan. Eré fújì ijó yẹ wá, wọ́n ń bínú wa ní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ṣàtì ẹ̀. Aṣọ tó dùn ní Ìyá Ìbàdàn ta, ó rùn fún mi gangan, 60,000. Má jọ parọ́ fún ẹ, mo ń ṣe sí òsì ni, mo ti ń lọ lé o. I dey go my house o. Ìjọba ń gbé mi sókè. Ṣé ẹ ti rí? Ṣẹ́yìn náà ti rí? Ṣé ẹ ti rí? Láìláìlàláò, Muhammadu ya Rasulullahi. Láìláìlàláò, Muhammadu ya Rasulullah. Ìbò sí ọmọ Nàìjíríà kẹsùn mọ́ bí. Let me your ears, kẹtẹ́ tí gbọ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí mo bá na ní pàpà o. Ó bá wo onítọ̀hún ẹ̀ kó fi kọ́gbọ́n. Ó sì wo onítọ̀hún ẹ̀ kó ronú sí i. Ábìlẹ̀ ayé ta wà yìí kọ́. Ẹ̀rù kan ò tún bà mí rárá o. Ní mo ti táwa káàlì tí gédéǹgbé torí pé kú náà ní ó gbẹ̀yìn ẹ̀dá o. Ká má jáde àwọn ọmọ wa mọ́mọ́ ní ìkẹyìn ọ̀run, kọ́ má má ṣe pè fún wa àní kò tó o. Ẹ̀yìn ọ̀la ló yẹ ká ẹ bóyá ta lẹ́nu náà. Mi ò ta jẹ́jẹ́ tí ẹ yẹ̀ wò. Àgbà ṣàdúrà lélẹ́yìí. Ẹ gbà kẹ́ ṣàdúrà fún Ìyá Ìbàdàn, eléyìí ta lẹ́nu o. Eléyìí pọ̀ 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 pọ̀. Ó ti pọ̀ pọ̀, ẹ́ ó ti pọ̀ pọ̀, ó ti pọ̀ pọ̀, ó ti pọ̀ pọ̀, ó ti pọ̀ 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 pọ̀, ó ti pọ̀ pọ̀, ó ti pọ̀ pọ̀. Ẹ yẹ̀ wò náà sí. You dey see am? You see it? Did you see it? Ó ta lẹ́nu ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ń lọ ilé, ẹ má bínú ẹ̀. Ṣé 12 ti lù ú? 11:23. Only one remaining. Only 5 years ló kù. No more 200. No more 180. Ó ti kẹyọ kan báyìí, ó yá kó máa lọ bẹ́ẹ̀ 120. Kó máa lọ bẹ́ẹ̀ 120. Kó máa lọ bẹ́ẹ̀ 120. 5 years péré ló kù. Ọ̀pá márùn-ún péré ló kù. Mo ní kó máa lọ bẹ́ẹ̀, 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 yé kó máa lọ bẹ́ẹ̀. Ó máa ṣàwọn aṣọ kó máa rearrange wọn dáadáa. Ó máa rearrange wọn. Ó ti tán lẹ̀. Mi ò ṣe kò gbà, mo ti 150, ó ti di 80,000, ó di woro sí woro. Ó ti di 80, ó ti di 80. Bá a fún mísíkì tó ń play ní kí ní orún kùn mí ṣáà rí pé mò ń yàn. Ẹ ṣiṣẹ́ n ó jẹ ẹgbẹ̀rún, n ó jẹ ẹgbẹ̀rún o, ò parọ́ ẹ.
Ilaha illallah. Sábà méjì Ọlọ́run ọba. Ó pé 10 years o, àbí? Mo ní Ọlọ́run ọba. Ilaha illallah, la ilaha illallah. Mo lè fẹ́ sí aṣọ pink kan tí mo love aṣọ yẹn báyìí. Where is that aṣọ? Eléyìí. Mo fẹ́ lọ mú tínú bẹ̀ yẹn wá ní. Mo fẹ́ lọ yọ́ ń bẹ̀. Tó o bá sí bó ṣe lọ wo bẹ̀ yẹn, mo fẹ́ lọ yọ́ ń bẹ̀ yẹn. Mr. Olúwa pẹ̀lú mi ò ní. This your glasses onẹ́tìkẹ́. Ṣàkàṣìkì mi tàkà mi tẹ̀sán ẹgbẹ́ rẹ̀ mi. Torí pé ó kù 5 years ni. Ẹ kú 5 years ló kù. Àbí? 5 years ló kù. Àní mi. Àbí. Ṣé kọ́lọ̀ mi ẹ̀kọ́ nìyẹn ni? Toró kù 5 years yìí. Ẹni tó tẹ̀ fẹ́ mú ti ọ ti yà ránṣẹ́ rẹ̀ jù. Toró kù 5 years mo yẹ fẹ́ tà 60,000. 80 ní ẹ̀yẹ fẹ́ tà. Máa kọ́ fún wọn. Láṣọpẹ́ gbà mí sí lọ́wọ́ Ọlọ́run ọba ẹ́. Bẹ́rù bá aṣọ pẹ́ èmi dúpẹ́ o. Bẹ́rù bá aṣọ pẹ́ àgbà mi sí lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ wo 808 yẹ wo ná. Láàyè. Onion ṣé pink ní àbọ̀ onion? Onion ẹ bóyá ta lẹ́nu. Ẹ bóyá ta lẹ́nu. Mo tẹ̀sẹ̀ ẹja ni o. Ọlọ́run. Mo ṣe ẹja kò yẹ kí n ṣe sales ẹ̀. Màá ṣe sales ẹ̀ fún 70,000. Bó ṣe wà ní kò yẹ kí n ṣe sales ẹ̀ rà. Ṣúkúrà àti Kẹ́mi ṣe onion yìí lẹ fẹ́ àbí? Mo ṣe ẹja ni mo yìí ní. Ẹ fẹ́ onion yìí àbí? Ògbó ẹ̀mí ò ní jà wá. Kíkúrò lọ́rọ̀ àwa. Ṣúkúrà ìláyé ẹ̀rí. Ọkọ ikú ọmọ, ikú ọkọ kò ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ àwa. Ṣúkúrà ìláyé ẹ̀rí. Àǹtí Kẹ́mi ṣe ní ẹ fẹ́ onion yìí? Ẹ́ ọmọ rà. Tó wọlé tọ̀ mí o. Ṣe ìpè ó ti kúrò lọ́rọ̀ èmi. Ìmọ̀ bí tí gbogbo aṣọ yìí wà o. Seven bundles ni o. Bàbá mi kó síta lọ́la. Ní tí mo fi wọ́n yẹn kankan ni mo yìí sọ o. One, two, one, two, three, four, five, six. Yọmọ òjèrè ni mo mú wálé.
Mo jẹ̀ tí rí ẹ̀.
Takalumi àdúrà sẹ́ríkì yákì. Kò sábà tó lè wọ̀ yẹn lédè ara láwùsá ìyẹn ní kábàjẹ́ lálá. Takalumi àdúrà sẹ́ríkì yákì. Kò sábà tó lè wọ̀ yẹn lédè ara láwùsá. Orin aláìjọ, ìmọ̀ ìsìnyẹn ní kábàjẹ́ lálá. Ẹlẹ́ni sàn. Gbogbo sọ́wọ́ onílù ẹ̀wà lé náà. Túndé Bàlíjà bóyá.
Amẹ́ríkà fashion ni mo fẹ́ Túndé Bàlíjà.
Amẹ́ríkà lọ́lá ọmọ ọba.
Aníṣẹ́rẹ́ tẹ̀lé kíá.
Aníṣẹ́rẹ́ tẹ̀lé kíá. Bọ́lá wọlé káàsì mẹ̀mí ó yá. Ájísù rájú mi ó yá. Ìpàlọ́ ọjà mú sí kìíní. Pẹ̀lú Rasaki ọmọ sọ́ọ̀sì ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa ró. Àkùbá lọ́wọ́ mọ́ òun ní ọlá pẹ̀lú kámọ́tò ọmọ yọ̀ọ̀dà o. Ájíwá ìdí ẹsẹ̀ ilé àkọ́ní ọ̀yá tó lù ú olùwara.
Léèsì yìí ni mò ń wá, òun ni àǹtí yẹn mú. Mo ṣe fẹ́ wò bóyá.
Kò lè ṣaláì tó bá rí wọ́n torí rẹ̀ ròde Síkírù Bàbájé lọ́lá. Bí mo bá lọ bí mo bá bọ̀, akọrin tó kọ́kọ́ yọ.
Nígbà kan tí tèmi náà sọ pé àwọn fẹ́ fún 5 years ẹ̀ fún
Mo yálé alájà ní àbẹ̀bí adé, àbẹ̀bí mi sí ìgbà tí ó ṣe. Aya sí ètò.
70,000.
Ọmọ àlímọ̀ ṣàdíẹ̀ yóò ọmọ jagun àṣọ. Ọmọ Ibrahim mi ẹ̀gbọ́n lọ́la, balógun ọdún kan.
40,000 mo ṣe sales ẹ̀ o. No more 80. 40,000. Even aṣọ brown yẹn, èèyàn kan náà mú. Chocolate yẹn. Tó fẹ́ gé ènìyàn ni. 40,000. Ó ti fẹ́ rẹ̀ yá Ìbàdàn báyìí, Ọlọ́run ní jó rẹ̀ wá o. Ẹ wo HH. Ìyá Kòròdú, wọ́n ra aṣọ yìí 150. Pa márùn-ún tó kù ní 80,000. Ẹ ti rí. Ó fine bàjẹ́ bàjẹ́. Ẹ ti rí. Ẹ ti rí. 80,000. Kẹ́yìn. Ẹ ti rí. Èló ló kọ síbẹ̀? Ẹ́.
Ẹ bá mo bá ṣe ta lẹ́nu. Ó ṣe èjì ni. 80,000 mo pé o, not 50 o. Sister, 80,000 mo pé mà kò ń ṣe 50 náà. Mi ò tí kú òun bíbá yẹn. 80,000 mo pé, má ti fi sínú aṣọ. Mo ní 150 ni wọ́n rà á. Ní ẹ̀kọ́ tó kù ní 80,000. Aṣọ ńlá ni o. Ìyá bá wọn kà sínú aṣọ wọn. Nígbà kẹ́mi máa jayé o. No problem, sister mi. Gbẹ̀yìn tẹ́ bá mi ra aṣọ yìí, ẹ má bínú o. Ìyá kan tiẹ̀ fi ṣe birthday pọ́pù ẹ̀ bóyá wà yìí, mi fi parọ́ fún yín o. Mo tà ń 200,000. Ìyá kan wọ́n fi ṣe birthday fún wọn, pọ́pù ẹ̀ àwọn 10 200 náírà láti Amẹ́ríkà. Ó ti tán, 80,000, 100% voile. Ẹ ti rí, ó fẹ́lẹ́ dàdó dẹ̀ fúyẹ́, àgbàlagbà lè gbé. 80,000, ẹ ti rí. Ẹ ti rí. Ẹ gbà wọn voile kẹyẹ wò, kò sí nǹkan kan. No more 150, 110, 110. A ò rí ìbálẹ̀ ń ga, ọpẹ́lọpẹ́ body tó ní mú fún ẹni là ń mọ̀ lọ. Làwọn Tajudeen mi pélé ní Chicago, ta ò rí Tajudeen mọ́, ọpẹ́lọpẹ́ body pass tó mú dání. Ojú kan Tajudeen mọ́. Ẹgbàá kẹyẹ wò, ó ta lẹ́nu 100%. Sanjẹ́ntìmẹ̀ gìrìgẹ̀ wọ́n máa ń dá sí fújì gẹ̀rẹ́gẹ̀. Fuji sound is fair for you. Fuji sound is beautiful. Eh? Àwọn aṣọ tó ta lẹ́nu. Eh? The gentleman bó ṣe succulent. That's Fuji. Fuji sound is beautiful. Fuji sound is beautiful. Mi ò fẹ́ ṣáínṣáín, ìyá Ìbàdàn ó ta lẹ́nu. La la la. La la la. La la la. And gentlemen, that's the Fuji. Sound is singing for you. Fuji sound is beautiful. La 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 la. Ẹ̀yin náà wọ aṣọ la la la. Ọmọ aṣọ laṣọ yẹ. Yóò.
La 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 la.
Leader with
Don't.
Leader with
Music. Ma. Bí ti báwo mà?
I've taken my son to European countries.
Nígbò?
I've taken my son to America.
Ok, 80,000 mo pè mí tí a mọ̀ pẹ́ mu. Onílé 80 ní orí láìláì tí mo ṣì wà. Mo ní mo ti tà ń 200. Mo ní mo ti tà ń 200. Mo ní àgbàlagbà lè gbà lè. Mo ní 80,000. 80,000 mo pè ní 70,000 tà kọjá. Ó yá, gbé wá. Ok ma, ó dà mà, ó dà mà, ó dà mà. La, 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 la.
Doctor music, the most talented musician.
Follows behind. Music. Music is beautiful.
Leader with
Idealistic, because this one is beautiful. Àjọpọ̀. Amẹ́ríkà. Mo ti bá yín ní kọ́kọ́ orúkọ yín sí mà. Fẹsẹ̀ rá fújì. Fẹsẹ̀ rá fújì. Fẹsẹ̀ rá fújì. Fẹsẹ̀ rá fújì. Nítorí ẹ fújì yìí dàrẹ́. International music ambassadors. The musician follows behind. We lead and not others follows behind. Fuji sound is beautiful. Sing along. Oh, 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 oh. Peter Barrister, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Aṣíwájú oní Fújì, lọ́mọdé yẹn ń tọ̀yẹ́ ní ká ṣeré Fújì. À ń láwọn ń tọ̀ wá lẹ́yìn nítorí 60,000, 60K.
Agbèrè wà délu Houston.
Steam
Agbèrè wà
délu Alas. Agbèrè wa délu Houston. Angeles wọ́n wèrè wa. Bí àwọn lè gbádùn. Ní Chicago wọ́n wèrè wa. 40,000 rèé o, Angelo bá dé o. Amẹ́ríkà. Yes. Sister Naomi Benjamin, ẹ káalẹ́ mà.
Yes, that's dry lace. It's on sale for 60,000. Music.
The most talented
Musician. All of designs. I love the music. Because Fuji sound is beautiful. Aṣọ ìpọ̀jù owó ẹ lọ. Wàhálà, ó dùn, ó ta lẹ́nu. Ó dúró orí, ó dúró gidi lọ́dúró lára. You can see it, it's so lovely. Colour combination ẹ̀ ta lẹ́nu, ó dùn bàjẹ́. Mi wàá ta 100,000 mọ́, 60,000. Kódà mo sì ní téèyàn méjì àbí téèyàn mẹ́ta, sorry, 15 years. Ó ta lẹ́nu gan, ẹ ti rí. Ó ta lẹ́nu, tẹ́ bá gbà lẹ́ máa mọ iye ẹ̀. Ọmọ dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo lé o. Mo ń lọ lé, ẹsẹ̀ mi ti wú. Good night, everyone. God bless you. Thank you for your love. Ẹ ká ṣojú ẹrí tó bá di lọ́la. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ nǹkan tó tóbi. Ẹ ti rí. Ẹ̀yin nọ́ọ̀sì. Ẹ̀yin nọ́ọ̀sì wa. Ẹyẹ kan 10,000. Dozen ẹ̀ 90,000. Ẹ ti ẹ lè mú lóríṣiríṣi. One dozen 90, ẹyọ kan 10,000. Ẹ ti rí. Ó pọ̀ lóríṣiríṣi. Tó bá dọ̀rọ̀ lágbára Ọlọ́run.